Hello everyone, welcome to Toyeen Talks. Thank you for 2023. It is amazing achievement, and I want to extend my heartfelt thanks to each and every one of you who has supported, watched, and subscribed to my YouTube channel. Thank you. And I said 2024 is our year of great blessings. Thank you from Toyeen Talks.
Ẹ pack, ẹ pack aṣọ wọn. Ọ̀rọ̀ kan ni mo rí o, mo ní kó má yín gbọ́. Àwa máníjà ẹgbẹ́ wa ló rìn gbèrègbèrè kiri o. Mo rò pé ó rìn lọ sọ́dọ̀ Amẹ̀bọ̀. Ìgbà tí máníjà wa rìn gbèrègbèrè dọ́dọ̀ Amẹ̀bọ̀, ló bá rí fídíò tí fọ́tò mi wà, fọ́tò àwọn mọ́mì mi mẹ́ta wà ń bẹ̀, mọ́mì Olúṣọlá Yusuf, mọ́mì Adébímpé àti mọ́mì Ọbáńlá. Wọ́n bá fi fọ́tò mi sí. Wọn ò dárúkọ mi o, èmi náà ò dẹ̀ ní dárúkọ èèyàn. Wọn ò dá orúkọ mi, èmi náà ò ní dárúkọ èèyàn. Ṣùgbọ́n ntẹ́mi ṣe like Amẹ̀bọ ni wípé pàdí ó ti yé yín, òun ló máa ń jẹ́ ká mọ àwọn nǹkan kan. Ẹ bá wa tag show yìí, ẹ bá wa share show yìí, ẹ jẹ́ ká jọ gbọ́ fídíò yẹn. Èmi ò mẹ́ni tó ń bá wí o, mo kàn rí fọ́tò mi ń bẹ̀ ni o. Àwa náà ò ní dárúkọ o, mo kàn fẹ́ kẹ́ ẹ jẹ́ ká rójú wọn ni o. Ìyẹn àwọn aṣebi, àwọn agbénú òkùnkùn ṣèkà, ẹ já wojú wọn. Àjọ máa gbọ́ náà ni, àjọ máa gbọ́ ni. Wọ́n kì í, èmi ò dárúkọ o, mo rí fọ́tò mi ń bẹ̀ ni o. Èmi náà dẹ̀ máa sọ̀rọ̀. 2024 yìí, ọ̀rọ̀ pẹ̀lú àlàyé ni. No more cyberbully, no more cyber kidnapping. Àlàyé ni, analysis ni máa ṣe. Àwa ò ń búyàn, àwọn ìyá mi ò kì í búyàn. Tó o bá wá fún wa la máa wá fún ẹ. Tó o bá sọ̀rọ̀, tó o bá nídìí àlàyé, àdé lóhùn. Irú ìyá yìí ń sìn, ó nídìí analysis. Àṣà àkúkú wá bá a bá sọ̀rọ̀, a ta sí. Ẹ bá mi ṣí ẹ ṣó yìí, ẹ bá mi ṣí ẹ ṣó yìí. Julie Muli, how are you? Gladys Anyanwu, good evening ma. Èmi sìn jẹ́jẹ́ mi ni mo wà, mi ń kọjá yè mi, business mi mo ń ṣe. Èmi kẹ̀dẹ̀ ní ẹ̀ tèmi ò ṣe coconut head, olúmọ̀rọ̀ kí ẹ̀ di ní tèmi. Pé ẹ bá ti wá, iṣẹ́ tí mo gbà lọ́dún yìí ni pé a máa tú àṣírí kọ̀kọ̀. Ẹ já gbọ́ nǹkan tán ní fún wa, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tán ní fún wa.
Pro Esther, ẹ dákun, ṣáà dárúkọ anybody. Ẹ má máa sọ pé ẹ má máa sọ bẹ́yẹn mọ́ pé don't let who come for who. Ẹ má máa sọ bẹ́yẹn mọ́ jàre. Wọ́n mọ àwọn tọ́jọ́ ń ṣe wèrè náà. Ṣé wàá wà mí wà náà àwọn tọ́jọ́ ń ṣe wèrè ni? Alófẹ́ wá fẹ́ ni wọ́n ò tó bẹ́ẹ̀, Ọlọ́run máa.
Wèrè náà máa jẹ́, wèrè náà máa jẹ́. Nǹkan gbẹ̀yìn ò bá ṣe wèrè ni, ẹni tí ò wá bá ẹ, ẹni tí ò ta sí ẹ, ẹni tí family ò ta sí ẹ, tó lọ ta sí. Ìwọ tó bá lọ ta sí ẹni tí ò wá ta sí ẹ, ògidì arúgbó wèrè ni ẹ. You don't understand? Gbẹ̀yìn bá jókòó jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ tó lọ bá, wèrè ni ẹ, wèrè wèrè gidi ni ẹ. O ò lè gbádùn kó lọ bá ẹni tí ò ta sí ẹ. Ẹ jẹ́ ká máa gbádùn. Ẹ wò, ọdún yìí máa dùn. Ìwọ ṣáà ti ní data. Àwa ò ní lọ tọ́jà o, àwa ò ní lọ búyàn, à ní lọ fúnyàn, ṣùgbọ́n ọdún yìí máa ṣe kí ni, ó máa dùn. Mo rí fọ́tò àwọn màámi ń bẹ̀, àwọn ẹ̀rí, àwọn àrò mẹ́ta tí ò gbọ́dọ̀ dọ̀bẹ̀ nù, àwọn àwòrò ṣàṣà. Mo gbọ́dọ̀ sọ̀rọ̀. Wọ́n dẹ̀ kèmí ọmọ wọn náà, wọ́n kì í bọ̀ láàrin. Kò yé yín? Ẹ jẹ́ ká máa gbá.
Ọmọ tí máa ń sọ lórí wàhálà ìwọ̀n tó bẹ́ẹ̀ kọ́ fún kọ́ǹfọ̀tà ni. Wọn ò bí aláya wọn, Ọlọ́run.
Bí gbogbo ẹ ṣe bẹ̀rẹ̀ rí.
Àwọn ní
Ta ni?
Ṣe ń lọ, àrí bó ṣe ń lọ, bó ṣe ń dun àsìdè sweet àwọn kan ló ń pè ní àwọn kan, àwọn kan ń ṣe.
Ẹni tó bá ya wèrè ló máa sọ pé e dey pain someone like us, e dey sweet àwọn kan. Wèrè ẹ̀dá nìkan ṣoṣo ló lè sọ bẹ́ẹ̀. Olórí burúkú ẹ̀dá nìkan ló lè sọ bẹ́ẹ̀. Tẹ bá dẹ̀ ti rí wig orí ẹlòmíì, ẹ ti mọ̀ pé bàbá ńlá kú wèrè ni.
Ẹ bá ti rí wig, ẹ bá ti rí àwọn tí wig wọn dàbí iron sponge àlòkù, ẹ ti mọ̀ pé wèrè, because Nigeria of today, Nigeria of 2024, èyàn ò ní rí achievement Lizzy Anjorin ní 2023 wọ 2024 kó wá ní e dey pain am. Wèrè ló lè ṣe bẹ́ẹ̀. Kò dẹ́ ń ṣe wèrè gidi, wèrè tó ti pẹ́ lu òyìnbó tí òrìtàjẹ́ ṣe, òun nìkan lọ̀rọ̀ ẹ lè tẹnu ẹ̀ jáde. Wàláì, àgbákò wèrè, orí burúkú, wèrè gidi, ẹ̀dá tí ò mọ nǹkan tán wáyé wá ṣe ló máa ní pé e dey pain someone. Kí ló ń dùn wá? Ẹjọ, ṣé ojú wèrè yìí fọ́ ni, àbọ́pọlọ wèrè yìí dàrú, àbí wèrè yìí fẹ́ máa manipulate wa? Wọ́n rí ọ̀sẹ̀ ẹgbàá mi, ẹ ṣí ẹ̀ ṣó yìí, ẹ já rẹ̀ nìkan tó lọ sùn. Ó sì di bíi 2, 3 kémi tó sùn, máa deliver aṣọ. Blood for water ni. Ẹgbàá mi, èèyàn ṣe party, èèyàn wọṣọ $12,000, ẹ rí ẹ̀ṣọ́ tó wà lọ́rùn èèyàn, ẹ ní e dey pain am. Ṣe rí pé ògidì wèrè ni wọ́n? Bẹ́ẹ̀ bá ti rí iron sponge orí wọn, ẹ ti mọ̀ wọ́n ti pẹ́, wọ́n ti tàjò gbé sájò. Orí burúkú ti bá wọn múlẹ̀ bí ẹ̀gbẹ́sọ àṣìyèrè ni wọ́n. Kò yé yín? Àwa kàn máa dúró. Ẹni tó bá ti tó bẹ́ẹ̀, ìwọ dárúkọ. Tó bá ti bí ìyá láyé ẹ̀dá, ìwọ dárúkọ. Èwo ni káwá máa bí 2024, kéèyàn kankan má máa gbẹ̀yìn kọ́nà. You don't understand? Kí ni bòdì ẹ lọ straight, ẹ já gbádùn show yìí, ó dẹ̀ sì gùn díẹ̀, mo ń gbọ́.
Ṣe fàájì, àwọn kan mú wọn ṣe fàájì káàkiri káàkiri, bẹ́ẹ̀ làwọn kan gbé wo wọ́n ń ṣẹ́ wo náà ṣáà ń ṣe pè lójú.
Ẹ ń gbà tó yẹ kó lórí burúkú lẹ́yìn, ìwo lẹ máa rí akúmámojúdi ẹja kò tẹ yín, ìyá òfò, ìyá òṣì, ẹ̀yin ò ní rí gbà tó ń ṣépè. Ìwo lẹ máa rí torí ẹ mọ̀ pé wà lábẹ́ bí àwọn sponsor. Ìwo yẹn bá yín. Irú wa yìí nìkan kọ́ ló ṣépè fún yín, àti kékeré lè pé tí bá yín mulẹ̀ bẹ́ẹ̀ pé ò bá jà yín, ẹ ti lọ látẹ̀sí. Kí lẹ rí mú bọ̀? Ṣẹ́yìn rí ìyá Tiwa Savage kó wá ṣorí burúkú tẹ̀yìn ṣe? Ìyá ọmọ gidi wo lẹ rí kó wá ṣorí burúkú tẹ̀yìn ṣe yìí? Ìwọ̀n bẹ́ẹ̀ pè tó bá yín kúrò nílé lójú tí yín ṣe fọ́, ojú yín fọ́, ojú àwọn tó ní yín fọ́, torí tójú yín ò bá fọ́ ni béèyàn kan bá gbé wo, báwo ló ṣe kàn yín ṣubú bí àgbò? Kí n ti yín, kí n ti yín ń bẹ̀. Ṣẹ́yìn wà nú àwọn sponsor ni kẹ́ ẹ bọ́ síta. Ẹ mò ń gbọ́ jàre, jẹ́jẹ́ mi mo kúkú jókòó, mò ń gbọ́.
Jùmọ̀ mo sáà rẹ́rìn rẹ́rìn ní kí wọ́n lọ́mọ wá ṣàánú wa o. Ṣé wọ́n láwọn kan wá wà tó yẹ pé àwọn kan dàbí ìyá? Àwọn ìyá kan wà tí mo wá rí, mo wá jókòó, mo wá rò pé ṣé ìyá láwọn ilé yìí, láwọn ìyá tó yẹ.
Ìgbà tẹ́ bá béèrè pé ṣé ìyá láwọn ilé, ṣé ìyá lẹ́yìn àwọn tẹ́ ń dárúkọ yìí, nọ́ọ̀sì wà nù wọn, a successful nurse òun ni mọ̀mí Adébímpé. Àǹtí Olúṣọlá Kéjú Yusuf, àìmọye property tó ní Nàìjíríà, she successful. Ìyá ọba ńlá, she is a business woman, not just a business woman, a successful business woman. Kí wàá la lè pè mọ́ ẹ̀yin ìyá oní iron sponge? Orí yín ló dàbí àpótí ìfẹ̀dẹ́kò yìí. Kí la lè pè mọ́ ẹ̀yin? Ṣé business lẹ ṣe láṣeyọrí ni o, àbí ìwé lẹ́ka lákàyanjú, àbóríire pàtó wo lẹ ti rí ṣe? Torí wàhálà go sleep, yanga go wake am, nítorí monetization ayé yín kò ṣáà bàjẹ́ ṣá. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ ẹ wá kó yìí, èwo ló jẹ́gbẹ́ yín nù wọn? Ẹ jọ̀ọ́, ẹ bá mi tag àwọn ọmọ, ẹ bá mi tag àǹtí Olúṣọlá Yusuf. Tán bá ń sọ, ẹ bá mi sọ wọn pé mo ní kán dìde. Ẹ bá mi tag gbogbo wọn pé kán dìde. Ẹ bá mi tag ìyọba ńlá náà. Ẹ bá mi tag gbogbo àwọn warriors, ẹ bá mi tag wọn. Ṣe rí pé jẹ́jẹ́ ǹjẹ́ ṣe rí pé wọ́n ń jowú wa báyìí? Ṣe rí pé ọjà wa làwa wá tà lórí social media? Màámi ọba ńlá, àwọn ògo wọn lóríṣiríṣi, wọ́n dẹ̀ ń ta. Màámi ń ta àwọn heartbeat bra ìyẹn màámi ọba ńlá. Lizzy Anjorin ó rọra ń tajà ẹ̀. Àǹtí Olúṣọlá Yusufu, àwọn náà ń tajà wọn yàtọ̀ sí ṣé oṣù tó ń ṣe. Màmá ẹ̀, màámi Adébímpé, she is a successful nurse. Ok, ẹ jẹ́ ká máa bọ́rọ̀ lọ, ọ̀nà sì jìn.
Kan yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀, because ẹni tó ń tínú ń bí lójoojúmọ́, tó ń gbéwò, tó ń ṣépè inú.
Ọ̀rọ̀ wo ló kàn yín ṣubú bí àgbò tán fẹ́ yanjú?
Ọ̀rọ̀ wo ló ba ti ń jẹ́ tán fẹ́ yanjú? Ńgbà tán ń ṣépè, ẹ̀ ṣe yanjú ẹ̀? Ńgbà tí gbogbo yín cash out, tẹ́ ń gba millions, ẹ̀ ṣe yanjú ẹ̀? Tí ò bá sí pórí yín ti burú bí orí eégún tó ń léwèrè. So nígbà táwa náà wá dìde, ẹ kú mọ̀ pé irú wa lè sọ̀rọ̀. Ẹ mọ̀ pé irú wa lè sọ, ẹ rò wá pín, ẹ rò pa lè yínú padà, àbí? Níbo lẹ́yìn wà? Ṣọ̀pọ̀kẹ́kù yín, ṣọ̀pọ̀kẹ́lẹ́tẹ̀ yín, níbo lẹ wà ní ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta? Ẹ kú ńgbà yẹn, ẹ ṣẹ̀ṣẹ̀ dáyé ni. Ìwọ ìyá yìí, ìwọ gẹ́, ìwọ idiot, wá jẹ́ Ẹsábọ́ọ̀dù tó láyà jù ẹ lọ. Ó ti lọ wábì kan fi ẹ̀mí ẹ̀ pamọ́ sí, kò fẹ́ kúkú òjijì fáwọn ọmọ ẹ̀. Ká má tí ì sọ̀wọ́ játijàti, ìwọ rádaràda, ìwọ tó jẹ́ nǹkan kan nu ayé. Ẹ̀yin lẹ kúkú gbé fọ́tò mi sí. Ẹ̀yin lẹ mi kúkú, àbí mo dárúkọ anybody? Mo ń sọ̀rọ̀ based on tí mo rí inú fọ́tò ni. You understand? Tí mi ò bá rí fọ́tò mi ń bẹ̀, ẹni àmọ̀rí ò bá kú, kò kàn mí, àbí? So mo ń gbọ́.
Ń bí ni, inú ń bí, inú ẹ̀ ò dùn.
Inú ò dùn.
Èyí báyìí sọ.
Nígbà tí èèyàn bá sọ pé ẹni tínú ń bí ló ń ṣépè, tí olórí burúkú àwọn ìyá òfò, ìyá ẹ̀sìn yìí tán dẹ̀ manipulate brain wa, ṣe rí pé gbogbo nǹkan tí kò fowó rọlá ọmọ Ajíbádé tó ṣe, ẹ rí pé wọ́n ti gbé pamọ́, wọ́n ti yí sí pé inú ń bí àwa. Gbogbo nǹkan tí Sàríyù ẹnu ìṣó tí ò ní jèrè gbogbo ọmọ tó tara ẹ̀ jáde, wọ́n ti hide ẹ̀ sìn, wọ́n ti yí sí pé àwa là ń ṣe kí ni, là ń bínú. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n fi sọ pé à ń bínú. Ẹ jẹ́ ká wò ó, ṣé ìyá yìí tiẹ̀ lọ́pọlọ, àbórí wọn ti burú bí orí eégún tó ń léwèrè? Ó ti yé yín, ẹ ti rí Bilikis, ẹ ṣe ìyá mi, ẹ ti rí nísìn. A ní no more blackmailing. Iṣẹ́ tẹ fi ń jẹun náà ni pé ẹ máa mú irọ́, ẹ tọ́jú ẹ, ẹ mú òtítọ́, ẹ tọ́jú ẹ, ẹ gbérọ́ lé òtítọ́ lórí bọ́. Lọ́tẹ̀ yìí kò ní síbẹ̀, máa analyse ẹ. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ìyá àjàrà bùkà olórí bí àpólà igi tí wọ́n ní fún wa.
Inú ẹ̀ ò dùn, ó dẹ̀ ń gbé, ó ṣépè, èpè tó dẹ̀ ń tẹ̀ dẹ̀ ń ṣẹ́, èmi ò tí ì rẹ́ ní nǹkan tó kú náà àwọn tẹ̀ ń gbé ṣépè láyé.
Ṣẹ́yìn wà láyé? Ìyá olórí bí àpólà igi, ṣé ìwọ wà láyé? Ìwọ ò ń ṣara ayé mọ̀. It takes ara ayé láti rí bí olórí bẹ́ ṣúkẹ́ṣúkẹ́ bó ṣe lọ sẹ́wọ̀n, bí abuké bó ṣe fẹ̀wọ̀n panú, bí ẹnu ìṣó bó ṣe ń fèlì kọ̀, bí ìjà Bedford bẹ́sàbọ́ọ̀dù àgbésùn ẹ́sàbọ́ọ̀dù bó ṣe wá tu sí òhò àti ìrẹ́sàbọ́ọ̀dù kọ́mọ ẹ̀ kankan kó ṣoríire, àti ìrí ìkankan nínú àwọn blackmailers yìí. Kò sí kankan tó tí ì kọ́lé nu wọn. Wọn ò ralẹ̀, wọn ò ra mọ́tò, wọn ò ṣègbéyàwó. Gbogbo àwọn blackmailers àgbésùn ni. Ṣùgbọ́n ẹ̀yin ò ń ṣe ara ayé, ara ayé nìkan ló lè mọ̀. Mi ò pè yín ló kù o, mi ìlẹ̀ kú o. Ẹ̀yin lẹ sọ pé ẹ rí èèyàn kankan. Mo dẹ̀ ń jẹ́ kó yé yín pé àwa tá a wà láyé, àwa ti rí èpè ń ṣiṣẹ́ o, èpè ń ṣiṣẹ́. Ìtòrí ẹ̀ la ṣe mind business ara wa. À ń ta síyàn, à ń búyàn, à ń kọjá àyè wa, à máa ń dúró sórí yìí. Ó ti yé yín. It takes ara ayé nìkan láti mọ̀ wípé èpè ń ṣiṣẹ́ lára àwọn blackmailers. But ẹ̀dá tó bá jẹ́ ẹni tí ò sí láyé, tó ti kú fọnfọn, tó kọ̀ yẹ pé kòròfo ẹ̀ ló ń rìn kiri, á ní wípé èpè ò ṣiṣẹ́. Ṣó ti yé yín? Àwa ń sìn ta jẹ́ ọmọlúàbí, ọmọ tínú àbí, gbogbo warriors àbí warriors àti sá ni àti sá fún jà ẹ pẹ̀lú gbogbo nǹkan tó wà ń ta yìí, kó lórí iṣẹ́ orí ẹ̀ ni àní wá fún yàn, àmì tó bá wá fún wa ní tó bá fojú ẹ̀ rí kó mọ̀. So ìyàwó olórí bíi àpólà igi, ìyá àpólà igi, ìyá olórí bíi àpólà igi. So ẹ̀yin ò lè mọ̀. Sodiq Shina àbí kílẹ̀ ní mo jẹ́jẹ́ jẹ́jẹ́ wà lákòókò jókòó ń tá a máa jẹ là ń wá 2024, kọ́lọ́ má jà pàdé ohun tó máa jẹ wá. Amẹ̀bọ ni mò ń bá wí o, amẹ̀bọ ni mò ń ta sí padà. Èmi ò bẹ́ anybody wí. Amẹ̀bọ alájà Bọ́lájí amẹ̀bọ tó post kínní ni mò ń bá wí. Ṣọ̀ún John Silver said you are strong. Èmi ìyá mi, mo ti sọ láti ilẹ̀, mi ti sọ background mi pé mi dẹ̀ ṣe wà yìí, street lèmi. Ẹ jọ, ẹ já máa gbá. Ta ni ò gbádùn show yìí? Ìyá olórí bí àpòlági, òun rè, òun rè, ìyá olórí bí àpòlági.
Èmi ò tí ì rẹ́ ní kankan tó kú, àbí ò tí ì rí gbogbo èpè tẹ́ ń ṣe, tẹ́ ń gbé wo lójoojúmọ́, èmi ò tí ì rẹ́ ní kankan tó kú.
Ṣọ́nà ìyá àwọn ìyá kan wá wà tí mo wá rí tó wà behind ọ̀rọ̀ yìí, kan jẹ́ ìyá àgbàlagbà.
Tí ò bá sí pórí tiyín ti burú, bórí bá ti tóbi jù náà, kò ní sí làákàyè ń bẹ. So àwọn ìyá àgbàlagbà yìí ló lọ ti ọmọ yẹn láti máa bú mi. Àwọn ìyá àgbàlagbà yìí ló lọ ti ọmọ yẹn pé kó sọ fún Sàríyù ẹnu ìṣe ọmọ Lálùdé pé gbogbo ọmọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin máa kú. Mo ní sáwọn ìyá àgbàlagbà yẹn ló tì. Ẹ wò gbèsè ayé blackmailer. Nígbà tágbàlagbà bá ti fàárọ̀ ọjọ́ ẹ̀ ṣeré, ó máa padà farúgbó ṣẹ̀sìn ni. Ìyá yìí ń sìn, definition of ọjọ́ alẹ́ ti bàjẹ́. Òun nìyá yìí, definition of ọjọ́ alẹ́ ó ti bàjẹ́, torí pé tọ́jọ́ alẹ́ ẹ̀ bá da, kò ní sọ pé àwọn ọ̀yá kan ló wà lábẹ́lẹ̀. Ṣé àwọn ọ̀yá yẹn, èwo nú àwọn ọ̀yá yìí ni ò ti bá mi wí rí? Èwo nú àwọn ọ̀yá yìí ló jẹ́ pé ńgbà tó ń bá mi wí, ṣé mo fèsì? Ńgbà tí mọ̀mí Adébíyìnpé ṣe ṣóò fún mi tí, ṣé mo fèsì? Ńgbà tí mọ̀mí Ọbálá ṣe ṣóò fún mi tí, ṣé mo fèsì? Mi ò fèsì, mo dákẹ́ ni. Ńgbà tó yá, wọ́n yí padà, àwọn màmá ìbẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún mi. Èmi náà mo farabalẹ̀. Ẹ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe, ọdún kìíní lọ, ọdún kejì lọ. Ǹgbà tó gbẹ́nu lọ́dún kẹta, mo ní pé mo ti dáríjì gbogbo yín lẹ́ẹ̀mẹ́ta o. Anybody tó bá wá fún mi, màá wá fún padà o. Àbí mi sọ bẹ́ẹ̀? Mo ní tí ọmọlé yín bá wá, àmọ́ wo ò lè rí. Kí ni ìyàtọ̀ orí ẹ àtòrí bẹ́gà? Aṣọ orí, aṣọ bọ́dì bá ẹ́ńjìn orí lẹgbẹ́ kò sọpọlọ. Torí tẹ́ ẹ bá lọ́pọlọ, kí ló kan àwọn ìyá oníyà? Ńgbà tí kò fowó rọlá tún fẹ́ já màgbàkò, àwọn ìyá yẹn ń try láti pè sẹ́yìn pé má já màgbàkò, fìlísì ilẹ̀ onírọ́ o, òun fẹ́ já màgbàkò. Jẹ́jẹ́ mi, ijó mi ni mo ránjẹ́ tí mo fi ń tajà. Ọ̀ǹtìgbà tí Ṣẹ̀pẹ̀tẹ̀rì wá fún wa, gbogbo yín lẹ́jọ́ máa ṣẹ̀sìn papọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ aburú yìí, a máa fọ́ yín tútú lórí social media. A máa jẹ́ káwọn family member yín rí i pé olórí burúkú ẹ̀dá ni ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ òṣì. Ok, ẹ máa gbọ́.
Tèmi rò pé ó yẹ kán ṣe làákàyè, kán pe àwọn people yìí, because báwọn kan ṣe pẹ́pẹ́ ara ẹnìkan.
Olórí burúkú ni ìwọ náà. Báwo ló ṣe máa ní kí wọ́n pe victim àti blackmailer papọ̀? Ṣé mo bá yín gba owó monetization rí? Ṣé mo bá yín pín owó monetization? Ẹ̀yin lè ẹ̀ láyé, ẹ̀yin lè ẹ̀ níṣẹ́. Báwo lẹ ṣe máa ní kán lọ pe victim 13 bully for the past 3 years going to 4 years, kán wá jókòó papọ̀? Olórí burúkú ṣọ̀pọ̀n kéku ẹ. Ńgbà tí mo sọ pé mo dáríjì wọn lálákọ̀ọ́kọ́, níbo ni wọ́n wà? Ẹlẹ́ẹ̀kejì, ibo ló ṣán gbà? Ẹlẹ́ẹ̀kẹta, ibo ló ṣán kú sí? So ìwọ ló máa sọ kán pè mí àtolórí burúkú kò fowó rọ láti ò tó gbẹ ẹ̀dí mi, kò fowó rọ látẹ́ pé kò sí ohun tí ò fi àwọn ọba ilẹ̀ Yorùbá wé. I decide not to talk nígbà tó ń bu gbogbo àwọn ọba yẹn. Àbí ẹ rí ṣé ò tí kò fowó rọlá ṣe nígbà tó fẹ́ fi wá joyè? Ẹ rí orúkọ tó ń pe àwọn ọba yẹn? Kò spare àwọn ìyàwó àwọn ọba yẹn o. Ẹ rí olórí burúkú wọ ìyá òfò yọ ọyẹ èpè wọ ọyẹ ẹ̀sìn yìí tó o ṣorí bí orí àpòlá igi aṣọ orí bá àkọ́kọ́ ló wá bá ọpọlọ ó kú nígbà yẹn ò sí láyé. Wàá jẹ páànù yá. Ọlọ́run yọ̀yà láyà ẹ̀ pé ò dárúkọ mi, so I will be waiting patiently for you kó o dárúkọ mi kí n wá ríbi túraká fún ẹ tán. Kíní tó wà ńlẹ̀ yìí, abẹ́rẹ́ ni. Ní tó bá gún mi ní máa gún ẹ. Ọwọ́ mi ò bá dẹ̀ wá dùn ẹ́ toró o dàgbà, o léwu lórí, kò ní kó má jẹ pàṣán. O gbọ́ mi nǹkan tí mi sọ? Ogun ní ṣi ni mú, èkìrò kì í ṣìyàn jà. Ó ti yẹ nǹkan tí mi sọ. O lè gbó kó gbógbó òfò, o ò lálùbáríkà lára nà, o ò dẹ̀ lẹ́gbẹ́ tó da. Ẹgbẹ́ alákìísà ló ní nà. Tí ò bá sí pé ẹgbẹ́ alákìísà ló ń kó kiri, ó ṣe máa fi wú orí, máa gbé sponge wig. Ìwọ náà wò àwọn ẹgbẹ́ mélòó lórí tó ń derú wíìgì báyìí? Ṣé orí irú wíìgì báyìí lórí àwọn màmá Adébímpé? Wèrè ní ẹ̀ náà, wèrè ní ẹ̀ náà. Gbogbo òṣì tẹ́ ẹ̀ ń ṣe lórí social media yìí, tẹ́ ẹ̀ ń ṣe fọ́mọ Yorùbá, it has to stop. Èmi àwa ló wá manipulate fún, àwa ló ń fi dúdú pe funfun, òun fi funfun pe dúdú. Ìgbà tó wá ṣe ṣòye ló ló gbà, èèyàn mélòó ló comment? Orí ẹ ti bàjẹ́. Ẹ já máa gbádùn ọ̀rọ̀ wa lọ.
Pẹ́pẹ́ ẹnìkan ṣépè, èpè ní lójoojúmọ́.
Ẹ gbọ́.
Ẹ̀jọ̀, kí la fẹ́ gbà ń bẹ nbẹ̀rẹ̀ tí wàá ṣépè tó rẹ̀ bí ṣé ní ẹ̀kọ́ tó kú náà.
Ẹ máa gbọ́ nǹkan tó lórí burúkú sọ. Èèyàn kan ṣe pé èèyàn kan pẹpẹ. Ẹ máa gbọ́, ẹ máa rí Ẹ rí i pé màá bèè lọ́wọ́ yín pé sórí ẹ pé àbórí ẹ ti dàrú. Màá wá bèè lọ́wọ́ ẹ, máa wo ẹ pé jẹ́jẹ́ mi mo jókòó, èmi àti iná jọ máa wò ní ṣe torí ẹ bá pé àsọpà orí ẹ pé, torí ẹ bá dàrú, ace olórí bí àpòlá igi, orí ẹ ti dàrú. Ẹ jẹ́ ká máa wò bọ̀. Ẹ máa wo àwọn tó ń pẹ̀pẹ̀ àtàwọn tó ń ṣépè. Ṣé ẹ mọ̀ pa ṣépè ń jẹta? Ṣáwa ṣépè ń jẹta? Ṣá ṣépè ń jẹrin? Ẹ wò gbà tí kò fowó rọ láti bẹ̀rẹ̀ ṣó, láti gbogbo ìgbà oyè ó ń ṣe show fún wa ní non-stop. Gbogbo bá ṣe change date, ó ń ṣe show fún wa ní. Gbogbo bá ṣe ṣe new party, ó ń ṣe show fún wa ní. Gbogbo ọdún yìí, kò fowó rọlá tí yẹ ẹ máa gbé sí, kò fowó rọlá ọmọ bíbí inú Ajíbádé tí yẹ ẹ máa gbé sí. Òun ṣé mo dá lóhùn? Ṣé mo dá lóhùn? Ǹgbà táwọn ń ṣépè, tóun ń ṣépè, ṣé mo dá lóhùn? Ǹgbà tẹ́mi wá ṣe dá padà. Ẹ rí i pé lórí burúkú ìyá òfò, ìyá èpè, ìyá ẹ̀sìn tán bá wá mú fún àwọn ọmọ ẹ̀ wó ibi ìbáyìí ní tó bá ṣe fún wa la ó orí òjò rí lọ. Ṣé o mọ̀ bó bá wọ̀n wá, bó bá ṣe wọ̀n wá, ní tó bá wọ̀n wá fún wa la máa wọ̀n fún ẹ. Ó ti yẹ. So Sàríyù ẹnu ìṣó tó kọ lẹ́tà fún gbogbo yín àtolórí burúkú tiẹ̀ tọ́lọ́run ò ní jẹ́ ó jèrè gbogbo ọmọ tó tara ẹ̀ jáde. Wàá wá rí pé orí ẹ ti burú, wàá rí pé wọ́n lò ní làákàyè. Ẹ̀yin lẹ máa ń tú mi lẹ́nu síta. Àwọn ọ̀rọ̀ kan wà kò yẹ kó jáde síta, torí tó bá jáde síta, ẹ máa ní depression bọ́n, torí pé ẹ ní làákàyè, orí yín ti dàrú. Ẹ wá tú mi lẹ́nu, máa wá máa sọ̀rọ̀ síta, máa máa sọ̀rọ̀ síta. Now, ìwọ ló wá sọ̀rọ̀ ńsìn yìí o, ẹja máa gbádùn ẹ lọ.
Àwọn tẹ́ ẹ gbé ṣépè o, èmi ò mọ̀. Ọlọ́wọ́ ṣàánú. Ẹ̀jọ̀ wọn tó wá yá tó dàbí ìyá yẹn jọ, kí ni iṣẹ́ títí wọn? Èyí náà wá bọ́ta, èyí náà wá tún ṣépè ìyá àgbàlagbà.
Tí ò bá sí pé orí títí ẹ burú, ayé tí ẹ bàjẹ́, kí ni iṣẹ́ tiẹ̀? Ìwọ kú ńgbà tọmọ yẹn ń ṣépè fáwọn ìyá yẹn, o ò sí láyé ńgbà tọmọ yẹn ń ṣépè fáwọn. Orí ẹ ti dàrú. Irú ìwọ kọ́ ló yẹ kó wá máa tan live chat. O ò mọ iye ọdún tó ti lò nílùú òyìnbó. Mọ́mí Adébímpé, ìlú òyìnbó ló wà, nọ́ọ̀sì ni. Ṣé nọ́ọ̀sì ni wọ́n ń ṣe? Ó sì ń ṣagbálẹ̀ ọjà nílùú òyìnbó. Orí ẹ ti dàrú, orí ẹ ti yí, ọpọlọ ẹ ti dàrú, orí burúkú ti bẹ́ẹ̀ múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Sórí níbí báyìí, kò sẹ́ni tó máa pa anybody, torí pé Ọlọ́run ò fẹ́ mi olówó fún tálíkà kó mú, bẹ́ẹ̀ lọ́lọ́run ò fẹ́ mi tálíkà fún olówó kó mú. Ọlọ́run dá wa pé ká respect ara wa, ká dẹ̀ dúró sórí ọwọ́ ara wa. Ó ti yé nǹkan tí mi sọ. The more I ṣàlàyé, the more you ṣẹlẹ́yà. Ó ti yé. Ìyá ọba ńlá, ìwọ náà mọ̀ náà, business tí ìyá ọba ńlá ní, tó o bá ní, o ò ní máa ṣagbálẹ̀ ọjà l'Amẹ́ríkà. Ayé ò ní bàjẹ́. Ìjọ wo ni wọ́n ti ríru wig olórí burúkú báyìí lórí ìyá ọba ńlá? Wo kì í ríṣẹ́ tí ìyá ọba ńlá máa ń gbé sọ́rùn ni. Iṣẹ́ tí ìyá ọba ńlá gbé sọ́rùn wá sí party mi, customize iṣẹ́ ni. Stop ṣe bẹ́ẹ̀ náà kọ sí tó o máa fi kú dànù. O ò lè wọ́rú iṣẹ́ yẹn. Orí ìwọ ò pé náà. Ó wá ń béèrè pé kí làwọn ìyá yẹn ń ṣe. So ìgbà tọmọ yẹn lọ bú àwọn ìyá yẹn, káwọn ìyá yẹn dákẹ́. Àwọn ìyá yẹn ló kọ́kọ́ lọ fún. Ṣé àwọn ìyá yẹn? You are a failed person, you are a failed person. Olórí burúkú ẹ̀dá ni ẹ́, olórí burúkú ẹ̀dá ni ẹ́, onílara, olè, ọ̀lẹ, oníjìbìtì ni ẹ́. Owú ló ń pa ẹ́. Tó wú ò bá pa ẹ́. A lot of things are going on on social media. A lot of cases are going on on social media. Mélòó lẹ́rí kí n wá dá sí? Even ọ̀rọ̀ Mohbad, mo rí i pé Ṣẹpẹtẹrì fẹ́ ṣaburú fún bàbá Mohbad àti Mohbad àti ìyàwó ẹ̀. Nǹkan tó jẹ́ máa dá sí nìyẹn. Tí bá dẹ̀ ṣe show Angel, mo máa ń sọ gbólóhùn kan, má ní màmá ẹ̀ wá fún mi rí o, ìyàwó Angel ò wá fún mi rí o. Mo máa ń sọ. Ìdí tí mo ṣe máa ń sọ bẹ́ẹ̀ ni pé mo mọ nǹkan tí mo gbé dání, torí ijọ́ tí n bá máa pe àdàbí, mi ì fẹ́ kí owó aláǹtakùn kankan kó kọ́ àdàbí Promax mi. Mo ṣe máa ní pé màmá ẹ̀ wá fún mi o, ọmọ ẹ̀ wá fún mi o, but ìwọ sì wọ́ wá fún mi. Ó máa fi ewu orí jẹ gbáǹbì ni tí nǹkan kan ò ní ṣẹlẹ̀. Ẹsábọ́ọ̀dù ní ewu ju ẹ lọ, Ẹsábọ́ọ̀dù ya wèrè ju ẹ lọ. Ó jẹgba kúrò ń bí ni, ó máa jẹgba ni. Ó ti yẹ, ó máa kò sí nǹkan kan tó mọ sórí monetization ẹ̀yẹn, ẹ̀mí ẹ̀kọ́ ló máa lò. Mi ò fẹ́ mọ iye tábùké pa nínú monetization. Ohun tó wà lọ́rùn ẹ̀ sìn, monetization ò lè kó. Mi ì fẹ́ mọ iye tẹ́sábọ̀dù pa nínú monetization. Aburú tó wà nínú ayé Ẹsábọ̀dù ń sìn, Ẹsábọ̀dù ò ní free movement pẹ̀lú àwọn ọmọ ẹ̀, kò láyé mọ́. Àwọn ọmọ ẹ̀ ò lè jáde, wọn lè mix mọ́ àwọn èèyàn, àwọn ọmọ ẹ̀ ò lè ṣoríire mọ́, all because of monetization. Tó bá yẹ pé bẹ́sábọ̀ ṣe dé ìlú òyìnbó Pẹ̀lú mummy Adébímpé, kóun náà rọ́jú kó lọ kàwé bí mummy Adébímpé ṣe kàwé tó ẹ pẹ́ sábọ̀d, ó di nurse, kò ní máa ṣorí burúkú tó ń ṣe náà. You understand? Ẹ máa gbọ́ lọ.
Yẹ kẹ́ ẹ pàrọwà fẹ́ni tínú ń bí, ẹni tínú ń bí, ẹni tó ń ṣe pepper dem, pepper dem, pepper dem lè pààyàn ni. Ẹ mọ̀ ni, ẹ mọ̀ pé bully lè pààyàn, àbẹ́mọ̀.
Orí pórí ẹ ti dàrú. Ó ní ẹni tó ń ṣe pepper dem fún kó lè bá mọ̀ pé ó wà intelligent. You just confirmed it that people are bullying me truly. You confirmed it. Sórí pé o dàgbà ni o dánú, o ò lọ́pọlọ. Sórí pé o ṣùtà rẹ̀ lẹ́sẹ̀. O ní ẹni tó ń ṣe pepper dem fún, ó yẹ kó dúró níbẹ̀ yẹn. O ní ẹni tí wọ́n ń bully. So you admitted pé wọ́n ń bully mi, àbí o ti admit ń sìn pé wọ́n ń bully mi? Ṣé o mọ̀ pọ̀rọ̀ tó sọ yẹn, you could be crucified for it, for that statement lásán. Tí mo bá dì í mú, tí n bá wá fún ẹ, tí mo wá fún gbogbo nǹkan tó ní, mo jàre ẹ. Tí n bá gbé ẹ ṣépè, mo jàre ẹ, for the fact that you admitted the fact that ẹni tí wọ́n ń bully. So nígbà tó mọ̀ pé wọ́n ń bully ẹ̀, kí ló dé tí wọ́n náà ṣe wá join hand láti bully ẹ̀? Hmm? Kí ló dé tó ṣe join hand láti bully ẹ̀? Kí ló dé tó ṣe join? Ó yẹ kí n expose ẹ fún Instagram. Máa expose ojú ẹ fáwọn ọmọ Instagram kan rí ẹ. Máa expose ojú ẹ. Yes, I will expose you. At least àwọn tó wà ní diaspora, wọn á mọ nǹkan tí ẹ jẹ́ ká fún ẹ lélẹ̀. Jẹ́ ká dódìgbà tó máa porúkọ wa. Jẹ́ ká fún ẹ lélẹ̀. Ìwọ ọjọ́ tó bá ti dọ̀la, bá mi porúkọ mi. Ṣé bó fẹ́ gba monetization, ó dẹ̀ fẹ́ wà popular. At least àwọn family ẹ̀ tán ti rí pé o ti lọ látogún ọdún, o ò tí ì jẹ́ èèyàn nú ayé, wọ́n á fi tètè rí ẹ. Jẹ́ ń fún ẹ lálẹ́. Mi ìfẹ́ fẹ́ wọ́lẹ̀ lójú àwọn ọmọ Instagram ẹ̀ torí ò tí ì dárúkọ wa. So èmi náà ń sọ̀rọ̀ based on nǹkan tí àmẹ̀bọ tó gbé ni mo ṣe ń sọ̀rọ̀, torí pé àdárúkọ ara wa. Wọ́n dẹ̀ gbé fọ́tò tèmi náà síbẹ̀, èmi náà ṣe dá ẹ lóhùn. So now ó ti admit pé ẹni tí wọ́n ń pepper, ẹni tí wọ́n ń bully. Ok, ìwọ ló kúkú sọ̀rọ̀. Tí n bá dẹ̀ dé junction tí mo fẹ́ differentiate ẹ̀ fún ẹ, mo lérò pé o ò ní kú ṣá, and people will not see it as ìgbéraga. Oya.
Lè pààyàn, ìbànújẹ́ ni kọ́ta yẹn máa bàyàn nú jẹ́, kó máa kọ́ta yẹn máa ṣe dáadáa lójú èèyàn báyìí, kó má dẹ̀ kó má lè kó má ní control lórí ẹ̀. Ẹ mọ̀ pé kò.
Orípórí tiẹ̀ ti dàrú. Ọ̀tá èèyàn ń ṣe dáadáa lójú ẹ̀, ọ̀tá èèyàn ń ṣe dáadáa lójú ẹ̀. Orípórí ẹ ti dàrú, orípórí ẹ ti dàrú. Ọ̀tá ẹ̀ ń ṣe dáadáa lójú ẹ̀, kò ní control lórí ẹ̀. Ṣé ilé tí ọ̀tá mi kọ́, àbí ti mọ́tò tuntun tó ń rà, àbí ti gbéyàwó tí wọ́n ṣe, àbí ti ẹkú ewu ọmọ táyé kí wọn? Sórí pé orí ẹ ti dàrú, sórí pé ò lọ́pọlọ, sórí pé ò sick, sórí pé ò ń ṣara ayé mọ́, orí ẹ ti dàrú. Mi ò rí comment warriors, mi ò rí comment yín. Ẹ bá kàwọn aṣọ yìí dáadáa. Nígbà wo ṣe máa lọ sùn? Kẹ́ ẹ lọ sùn. Ẹ máa monitor àwọn tẹ́lẹ̀ tó bá ti gé aṣọ tán, tó bá ti gé aṣọ tán. Ẹ máa gbọ́ o, òun ló sọ̀rọ̀, ẹ jẹ́ á máa gbádùn ẹ lọ. Ó ní àwọn ọ̀tá òun ń ṣe rere. Irú rẹ̀, ẹ bá mi bi olórí bí àpòláàgì aṣorí bá àkọ́kọ́ lúwà yìí, ẹ bá mi bí pé oríire wo ni àwọn ọ̀tá mi ṣe lórí social media tó fún mi ní sleepless night. Ẹ bá mi bí idiot. Ẹgbẹ́ jẹ́jẹ́ mi ni mo jókòó.
Burúkú tó lè gbẹ̀mí ni. Ṣé wọ́n ráwọn tó dàbí ìyá àṣàlẹ̀ yẹn, ìyá àwọn.
Orí pé olórí burúkú ni ẹ. Oríire wo lẹ ṣe tó lè gbẹ̀mí èèyàn? Because the last time, àwọn aṣọ tí mo wọ̀ fún party mi, àwọn aṣọ tí mo wọ̀ ní December 17, àwọn jewelries tí mo wọ̀ ní December 17, àwọn shoe and bags tí mo wọ̀, àwọn gbogbo àwọn nǹkan tí mo wọ̀, àwọn ọ̀tá tó sọ yìí tán máa fi kú, tí wọ́n gan máa fi ṣọ́kú dànù, ó ti dèwọ̀ fún yín, ẹ̀ lè meet up. Mò ń jí, mò ń rí ọkọ mi, mò ń rí ọmọ mi. My business is booming. Oh, get Ọmọ abúlẹ̀ ṣòwò ni mí tí business mi dẹ̀ lọ dáadáa. Àwọn tó ń ra oil lọ́wọ́ mi, àwọn tó ń ra para lọ́wọ́ mi, wọn ò sọ fún ẹni. Èyí ẹ máa gbà mí kẹ́. Orí ò pé o, ò lọ́pọlọ, ò ní làákàyè, ò ní làákàyè rárá. Ok, ṣé ẹni tó jẹ́ pé ó máa tọrọ owó kó tó lè jẹun nírú èmi tó jẹ́ pé tí n bá ṣe ṣó ẹ̀ kan mo mọ ètò. Àríkẹ́, ó máa fún mi ní fóònù ẹ̀jọ̀, ọba mú fóònù daddy. So èmi sì máa wá jókòó, àbí ẹni tó lò ẹ ó máa bá mi mú fóònù daddy yẹn, irú tọ̀dọ̀ mi yẹn. Ẹni tó jókòó tó sọ pé òun ra mọ́tò lẹ́yìn oṣù 3 tí wọ́n rí pọ́n lọ rent 150 mọ́tò 150,000, ìyẹn lèmi fẹ́ jowú. Ṣé yẹn lóríire fún yín? Oríire pé ẹ kọ́lé onílẹ̀, ẹ lọ́ ń fi ẹ kọ́lé onílẹ̀ tí ò ń ṣe tiyín, ẹ lọ́ ń fi ilé onílé olókè hàn, tá a ní gbogbo document ẹ̀, tá a ní orúkọ ẹni tó nílé tẹ́ fi ń hàn. O mọ̀ pé lẹ̀ mò ń tà ní, o mọ̀ pé má bàyàn kọ́lé. Tó bá gbé property ẹ̀ síta láàrin ìṣẹ́jú kan, tí n bá fẹ́ mọ details ẹ̀, máa mọ̀. Àbí tí ṣẹpẹtẹrì tó rent ilé, ṣé ìyẹn ló fẹ́ pepper mi? Ah, oh God, warriors, ẹ pàtẹ́wọ́ fúnra yín, ẹ pàtẹ́wọ́ fúnra yín pé ẹ pẹ̀lú àwọn tó ń tú àṣírí àwọn onírọ́. Ó di mélòó tí mo ti jáde lé ní? Bóyá méjì ọ̀ mẹ́ta, àbí? Ìyá yín dẹ̀ sì dúró ń bẹ̀, ìyá yín sì dúró rè. Ẹ́ o mọ tètè lọ, tètè lọ. O mọ what fabrics kankan tí mo wọ̀, o mọ what fabric kankan tí mo wọ̀. Tó bá mọ what fabric kankan tí mo wọ̀ lọ́jọ́ party mi, tó bá mọ iye price àwọn ẹ̀ṣọ́ tí mo gbé sí ọrùn lọ́jọ́ party mi, tó wo ring kan wà bẹ́ẹ̀ tó ní brown lórí yẹn, tó bá mọ worth ẹ̀, ọjọ́ ẹ̀ ló máa lọ gbóògùn jẹ. O ò ní bá wọn blackmail mọ́, o ò ní blackmail mọ́, o ò ní blackmail mọ́, o ò ní blackmail mọ́. Tó bá mọ̀, o ò ní blackmail mọ́. Ẹ fẹ́ pepper mi, pepper fúnra mi, èmi àtàjọsí, èmi alligator pepper. Báwo ni gbẹ̀rígbẹ̀ ṣe fẹ́ halẹ̀ mọ́ Lẹ́kì? O get ẹ̀yin tẹ́ ẹ dáwó, ẹ̀yin tẹ́ ẹ lu jìbìtì, ilé tẹ́ sọ pé ẹ gbé sí jìbìtì náà sì ni gbogbo nǹkan tẹ́ ẹ ń ṣe jìbìtì ni. Tó bá dẹ̀ jẹ́ pé lórí ṣọ́ọ̀bù tán lẹ́ẹ̀mẹ́gbẹ̀ẹ́, ẹni tó ní ṣọ́ọ̀bù fún rẹ̀ ó rent ṣọ́ọ̀bù ni. So èmi tí mo ní shopping mall ní Lẹ́kì, màá wá máa jowú ẹni tí, oh God. So nísìnyí, torí pé mò ń defend ara mi, mò ń expose yín, ẹ wá tàn ẹ̀ sí pé mò ń jowú. Tó bá jẹ́ pé mò ń jowú ni, ó yẹ kémi náà lọ kọrin fọ́kọ mi ni, ó yẹ kí n wọ studio ni, ó yẹ kẹ́ ẹ rí wa ká tún ṣe party ni. So many things lẹ máa wò nípa Lizzy Anjorin. Ẹ notice pé Lizzy Anjorin ò rí ìyàn, Lizzy Anjorin ò rí téèyàn rò. Lizzy Anjorin is organic. Lẹ́ni tó bá lójú inú, tó bá lọ́pọlọ, wàá mọ̀ pé Lizzy Anjorin ò kì í rí téèyàn rò. Lizzy Anjorin nìkan ni celebrity. Ẹ bá produce any movie, mi ní sọ pé movie wù mí produce, business mi ni máa gbájúmọ́, because I'm doing well in my business and I will always pray for people that are producing movie. Tí gbogbo ayé bá ń lo wig, turban lẹ máa rí lórí Lizzy. Tí gbogbo ayé bá ń wọ corset, aṣọ tó máa ń fún pa yẹn, gown lẹ máa rí lọ́rùn Lizzy. Gown tó yẹ pé tó bá ju èèyàn 10 sí iná ramification, lẹ máa mọ̀ wípé Lizzy ò kì í wó èèyàn débi pé ó máa jowó èèyàn. Mo rí títí ẹ ti dàrú. You want to manipulate the society, you understand? Bí ẹnu ìṣó ṣe wà yẹn, kò sí oore tẹ́ ẹ lè ṣe fún láyé, kò lè tó oore tí èmi tí mo jókòó yìí ṣe fún. Kò sí oore tẹ́ ẹ lè ṣe fún ẹnu ìṣó láyé, kò lè tó oore tí Mr. Lawal ṣe fún. Ẹ lè fi rọ́ra òtítọ́, ṣùgbọ́n tó bá pẹ́, tó bá yá, òtítọ́ á lékè. Eré tí ajá yín fẹ́ gbẹgbẹ̀rún ọdún sá tẹ́ ẹ̀ tí ì mú wánù nínú 1,000, ìrìn fàájì ní fẹ́ ṣe títí wa. Aláàjì ò tọrọ bárà kó tó ran ẹnu ìṣó lọ́wọ́. Lizzy Anjorin ò tọrọ bárà kémi náà tó ṣe lítù mi.
Tí gbogbo ayé rí, even nínú document ẹ rí pẹ̀lú church mind mi, gbogbo ayé rí stand mi. Ẹ wá sọ fún ayé pé irọ́ ni, irọ́ ni Lizzy ń pa o, Lizzy fẹ́ pa ni o, fẹ́ ṣe. Ẹ wá parọ́, ẹ wá rí pé ohun tẹ́ ẹ wá fi irọ́ yẹn kó jọ, ẹ rí pé kò dòdìdì fún yín. Ẹ ti fi irọ́ ba ògo ara yín jẹ́, ẹ ti fi irọ́ ba yára Lizzy tẹ́ wá gang up lé lórí, lórí pé ẹ gang up lé lórí, ó di estate donor kó tó lè ní shopping mall, kó tó lè ní shopping mall ní Lẹ́kí. Ibi tí shopping mall mi wà yẹn, tó bá máa ra a plot facing road, per plot wàá sì ní 120 to 150 million or 180 or 200 million. And that my shopping mall is sitting on five plots. Bá mi calculate ẹ̀. Sórí pé orí yín ti dàrú? Sórí pé orí yín ó ti dàrú? Sórí ilé mi yẹn, ẹ mo ní ilé mi, sórí shopping mall wa yẹn, shopping mall wa yẹn, lọ sáláúsá pé kán bẹ́ẹ̀ chat ẹ̀, wọ́n á sọ everything, details, orúkọ tó wà lórí ẹ̀, wọ́n á sọ fún ẹ. Ó ti yẹ. Ọ̀jájá Mall kò jìnnà sọ́dọ̀ mi. Ọ̀jájá Mall is about 1 minute or 2 minutes drive. Gbogbo ẹni tó bá ti wá sí shopping mall mi, ẹ ti tẹ bá ti yà l'Abraham Adesanya, ẹ ti rí Ọ̀jájá Mall by the left. Ìwọ náà wo category àwọn tó kọ́ shopping mall sádùúgbò yẹn. So èmi ni máa wá stoop so low nínú gbogbo oore tọ́lọ́run ṣe fún mi, máa wá rí yín. The only thing tí mo ṣe dúró sórí ẹsẹ̀ mi ni wípé mi ò ní k'anybody má ràn yàn lọ́wọ́. Ení, ẹ̀ ń balẹ̀ Yorùbá jẹ́. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀ ń já gbogbo ògo ilẹ̀ Yorùbá bọ́. Ẹlẹ́ẹ̀kẹta, èmi ò lè jẹ́ kẹ́ ẹ pa mí. Ẹni yára lògùn ń gbè. That is why I am here and I will continue to expose you. Tí wọ́n bá ní mi lọ́mọ, o ò ní máa ṣagbálẹ̀ ọjà l'Amẹ́ríkà. Tó o bá ní mi lẹ́bi, ayé ò lè bàjẹ́ báyìí, torí màá ti introduce business yẹ dó o ò lè ṣiṣẹ́. So ó possible káyé ẹ bàjẹ́ jù báyìí lọ́gán tí n bá ní ẹlẹ́bi, kò sí mo kórìíra ẹ̀dá tí ò bá lè ṣiṣẹ́, torí ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí. Ṣó ti yẹ? Sórí pé èmi, ìjọ wo ló ti rí kémi blog yín? Ọjọ́ wo lẹ́yìn ti ṣe party kí n blog ẹ̀? Ọjọ́ wo lèmi ti rí ìka buké tó jẹ́ mẹ́sàn-án ni kí n blog ẹ̀? Ọjọ́ wo lèmi ti blog yín lórí page mi? But ẹ ní láti blog Lizzy every minute, every day. You don't get it. Sórí ìyá ẹ burú ni, orí ìyá ẹ burú ni, orí ẹ dàrú ni. Ilé tán kọ́ síwájú mi yìí, ilé tán kọ́ síwájú mi yìí, per annum ẹ̀, mo lè pe bọ̀bọ́ yẹn nísinsìnyí. Oh, this is 2350. Tó bá di ọ̀la, màá fún yín, màá ilé yẹn, màá fún yín phone number kẹ́ lọ pè. Wọ́n fẹ́ rent ilé yẹn. Mo pe bọ̀bọ́ yẹn pé, "How much is rent?" Ó dà pé ó sọ pé 15 or 22 million per annum renting, five bedroom direct. Ó wà ní direct sí mi is 22, bóyá 15 million, 18 million or 22 million ló pè. Kò dẹ̀ tí ì sí agreement and commission. So tó bá máa fi rent ilé yẹn, wàá sì máa san up to 25 to 27 million owó ọdún kan. Ilé tó wà wájú mi yìí, ní gbogbo ọ̀nà mi ìṣẹ́gbẹ́ ìyáláyà yín. Òjò social media ló rọ̀ tó kẹ́yẹlé pọ̀ mẹ́díyèmí àti yín. Mò ń ṣe iṣẹ́, Ọlọ́run dẹ̀ bùkún fún mi, mo dẹ̀ bọ̀wọ̀ fún ọkọ mi. I dey like I dey hustle. Ó ti yé mi ò. Gbogbo nǹkan tí mo ní kò ń ṣe platter of bara. Ilé tó wà ní opposite mi, mò ń sọ fún ẹ o, ó sì wà ń bẹ̀, wọ́n gbé lẹ̀, ó sì wà ń bẹ̀ báyìí, ó sì wà ń bẹ̀ tó ń gbé tó rent sí. Wọ́n gbé síwájú mi ń sìn, ó wà ń bẹ̀ níwájú mi, tó rent, ó wà ń bẹ̀. Per annum ẹ̀, tó bá máa fi add agreement and commission, tó bá yẹ pé 15 ló gbé sílẹ̀, ẹ̀ sì máa san 22. Tó bá yẹ pé 22 ló gbé sílẹ̀, pẹ̀lú agreement and commission, legal, gbogbo ẹ̀, ẹ̀ sì san up to be 27, 28. That is per annum. Ṣé o mọṣẹ́ tó máa ṣe nígbèésí ayé ẹ̀ kó tó lè rent ilé 28 million per annum láì ṣe ní Banana Island? Ta ló kọ? Ọmọ Ìgbò ló kọ. Ta ló rent ẹ̀ jù? Àwọn ọmọ Ìgbò ló rent ẹ̀ jù. So tó bá wá worú mi, ṣó mọ̀ social media, ẹ̀yin náà lẹ́ ń parọ́ fúnra yín. Irọ́ yẹn dẹ̀ ó ti wà install sínú brain yín. Irọ́ yẹn ti jẹ́ kí brain yín crash. So tẹ́ bá rí nǹkan, ẹ̀ ní mọ value ẹ̀. Mi ò ń ṣẹgbẹ́ ẹ̀yà láyà ẹ̀yìn blackmailers. Tó bá pa gbogbo yín pọ̀ àtàwọn tó ń sponsor yín, ẹ gbàgbé òṣì. Mi ì ṣẹgbẹ́ ẹ̀yà láyà yín. Tábà rírin ká la rírin, àjànà kọjá, mo rí nǹkan fìrí ẹnu kọ́.
Mi ò ní cash o, mo gbà bẹ́ẹ̀, mo ní investment. Yàsín, mi ò ní cash o. Bí mo ṣe jókòó, mo lè má ní ₦1,000 lọ́wọ́, but mo ní investment. Yàsín, Ọlọ́run, mo ní investment. Ọlọ́run, bí mo ṣe jókòó yìí o, tó bá tẹ̀ mí gan wo, o lè má rí omi. Tí n bá wà account balance mi sí ₦1,000 lè má wà ń bẹ̀, but mo ní investment, mo ní investment.